Ìbàrẹ̀ Olódùmarè, ọba tó dá ayé, tó ṣẹ̀dá ọ̀run, tó dá ohun gbogbo tó kalẹ̀ sáyé. Ọ̀dọ̀ bàbá wa Àrólé Ọ̀rúnmìlà la wà. Gbogbo ẹ̀yin tẹ́ ń share àṣẹ, tẹ́ ń follow, tẹ́ ń comment, tẹ́ ń like, tẹ́ ń subscribe sí YouTube channel wa, ìbànújẹ́ ayé kò ní jẹ́ ìpín yín.
Àṣẹ.
Bàbá, ẹ bá ń kí gbogbo àwọn èèyàn, sì bá ń súre fún wa.
Gbogbo ẹ̀yin tẹ́ láǹfààní láti máa wò mí ní dédé àsìkò yìí, wàhálà ayé ò ní dé bá yín.
Àṣẹ.
Ìdààmú ayé ò ní dé bá yín.
Àṣẹ o.
Ìgbádùn ayé ò ní kúrò lẹ́nu yín.
Àṣẹ.
Ẹ ní bá wọn mọ̀ kúrò ayé.
Àṣẹ o.
Orí bẹ́ẹ̀ yóò ṣẹ bẹ́ẹ̀ o.
Àṣẹ o. Àrólé Ọ̀rúnmìlà Àkànbí Èṣù.
Mò ń jẹ́.
Bàbá, ó dàbí pé nǹkan ò rí bó ti ń rí wọn o.
Kí lẹ rí?
Ayé sì ń polúkúrú muṣu. A sì ti ń mójú egbò, à ń fi ń tẹlẹ̀. Láyé àtijọ́, láyé ìgbà kan, káwọn bàbá wo tó ṣe nǹkan, wọn ó béèrè sí i. Kan tó fi pìlẹ̀ ilé sọlẹ̀, wọn ó béèrè.
Kódà máa fẹ́ dá ọjà.
Kan tó dá ọjà, wọn ó béèrè. Bí wọ́n bá fẹ́ rìnrìn bí wọ́n bá rìnrìn àjò, wọn ó béèrè.
Kán tó fọba jẹ.
Kan tó fọba jẹ, wọn ó béèrè. Bá a bá bímọ, wọn ó wà kọsẹ̀jayé ẹ̀. Bàbá, gbogbo nǹkan ti di nǹkan ìgbàgbé. Ọ̀pọ̀ àwọn tí ó wò hàn, tí ó wò sùn, tí ó sọ tí ara wọn wí nísìn, àwọn ní béèrè, àwọn lọ̀pọ̀ èèyàn ń lọ bá. Ẹlẹ́rìí ìpín tí máa sọ tí ó ṣẹlẹ̀, tó máa yẹ, tó gbẹ̀kúlé mọ iye odù tó wù, ayé ò lọ bá wọn, máa yóò béèrè nǹkan mọ́ kí wọ́n tó ṣe é. Kí wọ́n fẹ́ yàwó fọmọ ńjọ́, wọn ó béèrè sí i. Bàbá, ẹ dákun, ẹ bá ń là wá lóye lórí ọ̀rọ̀ ìbéèrè àti àkọsẹ̀jáyé.
Ṣé rí gbogbo àwọn tí wọ́n da ìṣẹ̀ṣe nù, wọ́n sì ń padà bọ̀ wádìí ìṣẹ̀ṣe.
Wọ́n padà bọ̀.
Àwọn sáko lọ ni ìṣẹ̀ṣe làgbà.
Ẹ sá wò.
Kí ẹ̀sìn àkọ́kọ́ àtẹlẹ́kejì tí à ń gbé káàkiri lónìí tó dé, àwọn bàbá wa ń b'Elédùmarè sọ̀rọ̀, wọ́n sì ń béèrè divine direction.
Àwọn bàbá àti gbé lọ tó tún wà mọ́ ni.
Wọ́n ò gbé lọ tán. Èyí tó gbé lọ gbé lọ, ṣùgbọ́n kò tán nílé bàbá tèmi.
Kò tán ní ọ̀dọ̀ tiyín.
Kò tán, kódà ó tún pọ̀ sí ni, torí èmi tó ń fẹ́ lójú sí ni.
Níbi àwọn bàbá fi sí ẹ̀yìn òjò kú bẹ́ẹ̀.
Kò lè kú, wọ́n ó tún fi lọ́mọ lọ́wọ́. Ṣé rí nípa àṣebèrè àṣebèrè, ayé àwọn bàbá wa ló ti bẹ̀rẹ̀. Abẹ́gbọ́.
Bẹ́ẹ̀ ni.
Ayé àwọn bàbá wa ló ti bẹ̀rẹ̀, tí ọ̀rọ̀ yìí sì fìdí múlẹ̀ nínú ìwé kínní àti ìwé kejì àwọn ẹlẹ́sìn tuntun. Abẹ́gbọ́.
Mò ń gbọ́ yín.
Tí wọ́n bá àwọn bàbá wa ńlẹ̀ yìí. Ṣé rí, àwọn bàbá wa ní abèrè ọ̀nà kì í ṣìnà.
Kì í ṣìnà.
Àìmọ̀ béèrè ọ̀nà ló fà á tọ́pọ̀lọpọ̀ fi ń ṣìnà lónìí. Ẹlòmíì yóò kàn pàdé ọkùnrin yóò sì fẹ́ láìsí béèrè. Ẹlòmíì ó pàdé obìnrin, yóò sì fẹ́ láìsí béèrè. Irú ìrìn àjò bẹ́ẹ̀, ọ̀pọ̀ nínú wọn ló máa ń padà forí sánpọ́n. Ìwọ ọkùnrin tó yẹ pé o fẹ́ fẹ́yàwó, o wá àwọn pé àyà rẹ̀ gèlè mọ̀, ẹ̀yìn rẹ̀ gèlè mọ̀, o wá ti rí i pé lọ́jọ́ iwájú O ti fẹ́, o gbé jù sílé.
Ó lẹ́yìn ọ̀la. Ó ní Two Face àti Dibia.
Ìyà tó jẹ ló fi ń run mú láì ṣèbéèrè. Ǹjẹ́ Ifá a máa sọ pé báyìí ni ó jẹ́, báyìí ni ó jẹ́, tí Lábísí tí ó bá fẹ́ Débáre, ìrìn àjò wọn dáa, ṣùgbọ́n kó kọ́kọ́ ṣètùtù náà kán tó fẹ́ra wọn.
Òmí ń bẹ kò létùtù.
Ifá a máa dá ní sàárà. Ìmí sì ń bẹ, wọ́n ní kò sí tó bàgbà nínú jẹ́
Bí Ifá tá a dá tí ò létùtù.
Ní ọdún mélòó kan sẹ́yìn, ó sojú mi kòró tí wọ́n dá fáfẹ́ ní ọ̀hún pẹ̀tọ̀, ìwọ àti lágbájá yìí ni kẹ́ ẹ fẹ́ra yín, má fẹ́ eléyìí, eléyìí ni o fẹ́. Bọ́ ọ bá fẹ́ léyìí, nǹkan tí ó parí rẹ̀ kò ní dáa tó.
Tí ó padà ní. Ṣé kìí ṣe tí mo wà ń bẹ̀?
Ó sì ṣe kẹ́ ẹ̀ wá ń bẹ̀ káàfù gbẹnusọ̀ tó lórí afẹ́fẹ́ la wà.
Láyé olóògbé Olúmáyọ̀wó Òrìṣàtọ́lá.
Sir, tí Ifá bá ń sọ̀rọ̀, tó bá ní kò sọ̀rọ̀ ń bẹ̀.
Torí tẹ́ni ẹni mo ṣe tí fásọ ń jọ́ náà o.
Ó dàbí wípé ọmọ tó búròkò wẹ̀yìn,
tó wẹ̀yìn, ó rò pé ọkọ lolúwéré náà rò ayayayaya.
Ah, n tí ń bẹ lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ.
Bàbá, nǹkan àwọn bàbá wa kù sọ́dọ̀ yín.
Ó kù.
Ẹni ọba fẹ́ mọ̀ bí lóòótọ́ Ifá ń bẹ, bọ́yọ̀ wà ń lo èbó ni, bọ́yọ̀ ìwọ kàn sí àròlé Ọ̀rúnmìlà lórí nọ́mbà yìí.
Lánàá lánàá yìí, àwọn tí mo woṣẹ́ fún mi lè kà wọ́n tán mọ́ ń gbèsè ayé.
Bàbá Kọ́mọ́dà bíi pé mo búra ṣe bẹ́ẹ̀ sì tún ṣe kan lójú mi ní ìsìn ká tó bẹ̀rẹ̀ ètò yìí.
Iṣẹ́ tí mò ń ṣe lójoojúmọ́ ni. Ọmọ yẹn wà ní kí lórúkọ Egypt, Nàìjíríà lèmi wà. Send orúkọ rẹ àti orúkọ ìyá rẹ náà ni, kò sì sanwó consultation, owó àyẹ̀wò, ó sì ṣe. Ìgbà tí mo parí ọ̀rọ̀ fún un, ó wá type, ó wá bẹ̀rẹ̀ sí ní wáyà àwọn ọ̀rọ̀ lóríṣiríṣi bí ìpele voice note 10 pé bàbá, kí ló dé? Ẹ rí mi tán, kò sí nǹkan kan tó fẹ́ fi pamọ́.
Tẹ́ ẹ wẹ́jú ni.
Kò sí nǹkan kan tó fẹ́ fi pamọ́. Bó ṣe jẹ́ gẹ́lẹ́ náà nu, ìyà ń jẹ òun, ẹ sì rí i pé ọ̀nà tí ìyà ń gbà jẹun, tí ìyà gbà jẹun, ẹ ti gbogbo ẹ̀ lẹ sọ̀kalẹ̀. Kí wàá ní ṣíṣe? Èmi ò wá ní sọ̀rọ̀ fún ọ ká sí gbogbo ẹ̀ kalẹ̀ láwẹ́láwẹ́ pé nǹkan tó ń ṣe ọ́, tó ń ṣe ọ́ rèé. Kọ́nà àbáyọ yóò lójútu ni, yóò lójútu ni.
Kọ́mọ́ lè
Àmọ́ yẹ àwọn tọ́lọ́run ti gbọ́wọ́ èmi àrólé Ọ̀rúnmìlà kan bí èṣù dá lóhùn, tọ́lọ́run sì ti gbàdúrà wọn, tó jẹ́ pé lónìí n ò lè mọ́ bùn mí lówó.
Bàbá, táwọn bá wá
Tán bá fẹ́ tọ̀ wọ́n pè, bàbá, nǹkan báyìí mo fẹ́ ṣe, ẹ ṣe, ẹ mọ̀ ṣe, tá a bá ti yẹ̀ wò á sọ fún wọn.
Bàbá, ẹ̀yin.
Àkọsẹ̀jáyé wà rèé. Nípa tìrìn àjò àkọsẹ̀jáyé ni pé ìlànà kí ni foundation ìrìn àjò gbésí ayé ẹ̀, bó ló ṣe yẹ kó o rìn. Ẹlòmíì kádàrá rẹ̀ ò wọṣọ pupa. Irú èmi mo ṣe wà yìí, ẹ rí i pé látijọ́ tẹ̀ tí ń bá fídíò mi pàdé, aṣọ funfun yìí náà ni. Òun sì ló pọ̀ jù nínú aṣọ tẹ̀mí ń wọ̀. Kádàrá tèmi nu, ẹ sì rọ́gbọ́n kankan dá sí i. Èmi gan yìí rọ́gbọ́n kankan dá sí i, àfi tí n bá fẹ́ jẹ pàṣán ẹ̀ lókù. Ẹlòmíì aṣọ pupa ní òmò wọ̀. Mo sọ fọkùnrin kan tó wá mi wá ní àìpẹ́ yìí, ó wọṣọ red sókè, ó wọ black sí ṣòkòtò, ó wá dé. Bàbá yìí, ọjọ́ wo náà bí, oṣù wo náà bí ọ? Oníjọba oṣù báyìí. Mo ní ó ti ọ̀ ń jẹ́ wọ̀ red yìí mélòó lo nínú aṣọ? Ó ní gbogbo àwọn aṣọ òun red ni. Mo ní ẹ ṣẹ̀ṣẹ̀ béèrè ìyà jíjẹ ni sà. Ó ní kí ló dé?
Àjẹ́ kí n ṣe yín, ẹ̀yin lẹ́ ń ṣe ra
Ó ní kí ló? Mo ní n tó tako ògo àbáwáyé yín lè múra kankan sí i. Látòní lọ, ẹ má wọ aṣọ pupa mọ́, ẹ sì má wọ ṣòkòtò dúdú mọ́, ẹ lọ wá colour mi. Gbogbo èyí tẹ́ ní ẹ fi ṣe sàárà, ayé yín ó sì yí padà, ìtura ó dé. Àwọn iṣẹ́ tó yẹ ká ṣe fún yín àá ṣe, àdúrà yín ó sì gbà. Ẹnu ẹ̀ láwàá ti ń ṣiṣẹ́ rẹ̀ lọ́wọ́ báyìí. So àwọn àkọsẹ̀jáyé máa ń sọ fún yẹn, fún ẹlòmíì pé má jẹ ọbẹ̀ ilá, má jẹ ọbẹ̀ yọ̀, gbogbo ọbẹ̀ yọ̀ mú kó nu ọbẹ̀ tó ń jẹ. Àkọsẹ̀jáyé a máa sọ torí ìrìn àjò ayé olúwa rẹ̀ yóò máa falẹ̀.
Ọmọ yìí ò gbọ́dọ̀ rìn ló, kò gbọ́dọ̀ sùn lóòkùn.
Ọmọ yóò búrọ̀ sùn lókùnkùn, nǹkan funfun ni kó máa lò. Má fẹ́ obìnrin pupa, obìnrin dúdú ló bá kádàrá rẹ̀ mu. Àbẹ́ àkọsẹ̀jáyé nìyí ń wà.
Bàbá, ẹ bá ń pe nọ́mbà yín.
Àkọsẹ̀jáyé yẹn wá rèé, ọ̀pọ̀lọpọ̀ èèyàn tẹ́ pé wọn ò rí ṣe fún un ní kékeré títí tó fi dàgbà. Kódà kéèyàn pé 100 years, èmi Àkànbí Èṣù wọn ó ṣe àkọsẹ̀jáyé fún un, wọn ó sì sọ bí ó ṣe rìnrìn àjò ìgbésí ayé rẹ̀, àti pé ẹ̀rọ tó ti ń ọkọ̀ nù ìgbésí ayé rẹ̀, àwọn àṣìṣe tó ti ń ṣe, ìwọ̀go tó ti ń jẹ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, wọn ó sọ fún un pé níbi tó bá dé lónìí, mọ̀ ṣe bẹ́ẹ̀ mọ́.
Pé bẹ́ẹ̀ tù kéèyàn dàgbà tó, ẹ tún lè ṣe àkọsẹ̀jáyé rẹ̀.
Bẹ́ẹ̀ ni. Bọ́ọ̀gù ti ń jẹ́ tọ́lọ́run.
Ẹ bá ń pe nọ́mbà yín.
Nọ́mbà tẹ láǹfààní láti pè mí sí 090 3113 1248.
090 3113 1248.
090 3113 1248.
090 3113 1248.
Nọ́mbà kejì, 070 1979 1712.
070 1979 1712.
070 1979 1712.
070 1979 1712.
Ẹ̀yin tẹ́ ẹ wá wà lókè òkun, ẹ fi +234 síwájú nọ́mbà méjèèjì.
Àwọn náà ti mọ̀. Ẹ ní nǹkan kan tẹ́ bọ́ àwọn èèyàn lónìí.
Ah, ẹ wò ó, sẹ́rí oògùn ìsọ̀yẹ alábàáhùn yẹn, àwọn èèyàn ń béèrè fún, ó sì tún wà ńlẹ̀ wọ́n tó bá nídìí ẹ̀. Àwọn iṣẹ́ ìtúwọ́ túdè, ẹ̀yọ́nú, ìmùlẹ̀ àwọn àgbà, jẹ́ ń rí ṣe mọ́ bá tèmi jẹ́, jẹ́ ń kọjá, jẹ́ ń ríre mi gbà, gbogbo àwọn iṣẹ́ yẹn ló wà ńlẹ̀.
Ọ̀dà bàbá, lẹ́ẹ̀kan sí ká tó mọ́ ọ lọ, ẹ dákun torí Ọlọ́run, kò sí béèyàn ṣe dàgbà tó tí ó bá tí ì wọ àkọsẹ̀jáyé rẹ̀, kó pe ẹ̀yìn Àkànbí Èṣù.
Kó pè mí, á sọ̀rọ̀ lórí ẹ̀.
Lórí àkọsẹ̀jayé.
Bẹ́ẹ̀ ni.
Lórí àkọsẹ̀jayé. Ìwọ tó ò tí ì wo tiẹ̀ rí, àwọn wòlíì tó ọlọ́ọ̀dọ́ rẹ̀ rọ̀ wọ́n pa fún ọ, babaláwo tó ọlọ́ọ̀dọ́ rẹ̀, èmi ń fi ń dán lójú pé lọ́dọ̀ Àkànbí Èṣù ó rí tiẹ̀ ṣe pé wọ́n fún àkọsẹ̀jayé.
Ẹ jẹ́ kí n fún yín níṣẹ́ kékeré kan kẹ́yìn tó máa lọ. Kò síṣẹ́ tó kéré lọ́dọ̀ tèmi o, ṣùgbọ́n lè mọ́ jọjú lọ́dọ̀ tiyín.
Ẹ ṣí àṣẹ, ẹ ṣí àṣẹ yìí, ẹ ṣí àṣẹ yìí. Tẹ́ ẹ bá fẹ́ kọ́ jẹ́, ẹ ṣí ààrẹ, ẹ like, Ẹ comment, kẹ́ dẹ̀ follow.
Ẹ share, ẹ wá follow. Ṣe rí péjì Àrólé Ọ̀rúnmìlà ọmọ ọba, ó ní issue. Wọ́n deactivate mi mọ̀ nǹkan tó ń ló ṣẹlẹ̀. A open page mi, Àrólé Ọ̀rúnmìlà náà lẹ́ẹ̀ bá ń bẹ́ mo ṣe dúró yìí náà ni. Ẹ bá ń wà
Ẹ tẹ follow ẹ̀.
Ẹ yóò dáa fún yín. Àti lórí Àrólé Ọ̀rúnmìlà lórí YouTube.
Bẹ́ẹ̀ ni.
Aláyégbà kan lórí YouTube.
ní YouTube. Ẹ subscribe.
Láyégbà kan Facebook, láyégbà kan TikTok.
Facebook,
Ẹ mọ ibi tẹ́ ẹ bá ti rí Àkànbí Èṣù, ẹ mọ follow. Àánú Ọlọ́run sì mọ follow yín. Iyọ̀ ṣebẹ̀.
Iyọ̀ ṣebẹ̀.
Ẹ bù sátẹlẹwọ́ yín láàárọ̀ kùtù kẹ́ tó sọ̀rọ̀ sẹ́ni kankan, kẹ́ tó sọ̀rọ̀ sẹ́ni bọ̀dì. Ẹ wá ṣe kó tẹ́ sátẹlẹwọ́ yín báyìí. Ẹ wá tẹ̀ ní ifá èjì ogbè, èjì ogbè. Ifákífá kan ò borí èjì ogbè. Èjì ogbè gangan bàbá fá. Ìwọ tó bá ní ọ̀tá tí wọ́n ń lépa rẹ, ṣe. Ìwọ tó bá ń wáṣẹ́, ṣe. Ìwọ tó wá àánú, ṣe. Ìwọ tó fẹ́ owó, ṣe. Ìwọ tó fẹ́ kọ́nà là fún ọ, ṣe. Gbogbo tó bá fẹ́ gbèsè ayé, ṣe. Tó bá ti wá tẹ̀ èjì ogbè yẹn, ó wà yanu sílẹ̀ mẹ́ta. Tó bá ti yanu sí i, ó wà ní èjì ogbè o, èjì ogbè o, èjì ogbè lẹ́ẹ̀mẹ́ta, bá ń gbére tèmi. Ifákífá kan ò borí èjì ogbè, èjì ogbè bàbá afá. Má jẹ́ kó gun ayé borí mi, má jẹ́ kó gun ọ̀tá borí mi, bó ti wù kọ́ta ó pọ̀ tó. Ṣe mí lókè kí n dòkè. Wọ́n ní òkè ò jẹ́ òkè ò mú, igba ọkọ́, igba àdá tó ń bẹ́kẹ̀ dìtẹ̀. Òkè ò jẹ́ òkè ò mú, òkè náà ló borí wọn. Òkè jẹ́ kí n borí gbogbo àwọn ọ̀tá mi. Ó wá dà sínú omi ìwẹ̀, ó wà fi wẹ̀. Ó lè lọ́ṣẹ́ sí i, ó sì lè wẹ̀ lásán bá ń kó fi sanra.
Kò jù bá ń lọ.
Jù bẹ́ẹ̀ lọ.
Láàárọ̀ kùtùkùtù láì tí sọ̀rọ̀ sẹ́nì kankan.
Gbogbo tó bá ti fẹ́ kó mọ́ tọrọ rẹ̀ sí i pẹ̀lú àṣẹ Èdùmàrè. Ìwọ tó bá ń fẹ́ dáadáa kọ́nà sí fún ọ tọwọ́ dí ṣe lọ́jọ́ 7 léra wọn, wá pè mí padà pé bọ́rọ̀ rẹ bá ṣe rí.
Ẹ ṣeun.